Ẹ jẹ́ kí n máa kí yín ní gbogbo tẹ̀tí láǹfààní láti máa wo ìkànnì Olórí Ẹwà Dé YouTube. Ẹ ṣeun o bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì yìí. Ẹ̀yin náà, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Ojú tẹ́ fún wò mí ò ní fọ́, etí tẹ́ fún gbọ́ mi ò ní di, láṣẹ Ọlọ́run Ọba òkè. Mo ní kí n mú wá fún wa ní o ibi tí a bá a dé àti ibi tá à ń bá a lọ tá a sì mọ̀ lórí awuyewuye gbàgbós tó ń wáyé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ikú ìránṣẹ́ Ọlọ́run alààyè ni wòlíì obìnrin Basirat Mọ́rẹ́níkejì aya Adeleke, tí gbogbo ẹ̀yin olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Ẹ̀gbin Ọ̀run. Lẹ́yìn ikú Ẹ̀gbin Ọ̀run, àwọn gbàgbós kan bẹ̀rẹ̀ sí wáyé láàrin PA Ẹ̀gbin Ọ̀run nígbà ayé rẹ̀ àti àwọn àbúrò Ẹ̀gbin Ọ̀run. Lára àwọn gbàgbós yìí làwọn òtítọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan ti ń jáde. Ṣe mọ̀ pẹ́yìn àgbà náà lẹ́ní níbi a bá ti ń pínhùn jà náà la ti máa ń pínhùn ẹ̀kọ́ tó tó ṣe bí òwe ẹ̀yin àgbà. Níbi ìjà náà la ti máa ń rẹ́kọ̀ọ́ mú náà ló dífá fún ohun tó ń ṣẹlẹ̀ yìí. Mo sì ń rí gbogbo comment ẹ̀yin ọlọ́gbọ́n olóye ènìyàn, mo rí comment yín. Àwọn kan sọ wípé ohun tí PA ṣe dáa, àwọn kan sọ pé ohun táwọn siblings Ẹ̀gbin Ọ̀run ṣe dáa, ẹ̀yin àwọn àbúrò Ẹ̀gbin Ọ̀run. Àwọn kan tẹ̀ ń sọ pé kò dáa. Ojú ìwòye tiyín, nítorí ẹ̀ lèmi fi mú ètò yìí wá. Gbàgbósì yẹn sì ń lọ o, ó sì ń lọ, ó sì ń jà rìnrìn káàkiri, pàápàá jùlọ lórí ẹ̀rọ ayélujára. Ẹ̀yin náà láǹfààní láti wo eléyìí. Ẹ gbọ́ nǹkan tí PA tún sọ, nítorí pé ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. PA ti sọ̀rọ̀ gan-an. Ṣàṣírí là ń sọ pé wọ́n ń tú ni àbóhùn kọ̀kọ̀.
Ah, kí ni pọ̀ lọ́jọ́ yẹn? Tó bá jẹ́ pé àbúrò béèrè ẹ̀gbọ́n ni, ṣé dandan ni kí n pè é ni? Àǹtí ò pè ẹ́, àǹtí tó yẹ pé kì í ṣe pé ó sick, wọn sick lẹ́nu, wọ́n wà òkè, wọ́n kàn ní pains ni. Akíkanjú obìnrin lè gbin, ẹ lè mọ̀ pé nǹkan ṣe wọ́n. Ẹgbẹ́ ọ̀run á máa jó, ẹ̀yìn ń dùn ẹgbẹ́ ọ̀run, ẹgbẹ́ ọ̀run á máa jó. Ẹ wo ẹni tó ẹ wo program kan tá à ń ṣe ní church, ẹ̀yìn ń dùn ẹgbẹ́ ọ̀run náà, ẹgbẹ́ ọ̀run sì ń jó. Bẹ́gbẹ́ ọ̀run ṣe ń jó ni mo ṣe ń dì wọ́n mú. Màá ní mọ́mí, ẹ má jó, ẹ má bà tèmi jẹ́. Màá máa dì wọ́n mú. Màá ní Àríkẹ́ fi mílẹ̀ jẹ́ ń jó, Àríkẹ́ fi mílẹ̀ jẹ́ ń jó. Àwọn ọmọ church gan wá ń wò wá pé kí ló ń ṣẹlẹ̀. Mi ì fẹ́ jẹ́ kí ẹgbẹ́ ọ̀run fẹ́ yẹn jó, torí wọ́n ní ká má fi ẹ̀yìn yẹn bend, ká má fi jó, ká má fi stress. Ẹgbẹ́ ọ̀run dẹ̀ máa jó, á náà máa jó títí tó máa fi kú ni. Ó ní èèyàn kan ò lè pa mí, Àríkẹ́. Ó ní tí n bá kó ní ikú Ọlọ́run ni. Gbogbo àwọn tó ń ṣàṣàsí ká máa ṣe lọ, wọn ò lè rí mi pa tí n bá kú lè ní. Ó ní ikú Ọlọ́run ni o. Ìgbà tí ẹgbẹ́ ọ̀run wá tó wá ṣe kinní yẹn tó ń dé sí Nàìjíríà, tí Múìbá wá wọlé, ó wá wá lọ́jọ́ yẹn lóòótọ́. Nǹkan dẹ̀ ń ṣe gbọ̀nrín nínú, nǹkan ṣe wọ́n lókè àwọn alamọ tó ń ṣe wọ́n bọ̀. Mi ò lè sọ síta, èmi ò ń ṣe lẹ́nu bòròbòrò bíi amúdá tó ń tú àṣírí àǹtí ẹ̀ síta. Tún mi ṣe ìwá wá lọ́jọ́ yẹn lóòótọ́, bó dẹ̀ ṣe wá, àǹtí ẹ̀ dẹ̀ sọ pé anybody tó bá wọlé, ẹ má jẹ́ kí anybody gùn kéwẹ́ jọ o, ẹ bọ̀ mí láṣìírí. Ó lè má jẹ́ kí anybody gòkè wá, ẹ má jẹ́ kán rí mi o. Àǹtí ẹ̀ wà nínú yàrá, ó tilẹ̀kùn. Bó ṣe ń gùnkè lọ, ẹ àwọn ọmọ kéékèèké tó ti sọ fún ọmọ kí lórúkọ ọmọ ìyá àgbà kékeré ló sọ fún pé ẹ ní sùúrù, torí mọ́mí ti sọ fún everybody, anybody tó bá wá, ẹ má yẹ kán gùnkè, ẹni kán ní sùúrù. Wọ́n wá jókòó, ó wá jókòó sí sitting room. Ìgbà tó dẹ̀ jókòó, wọ́n wá sọ fún mọ́mí lókè. Mọ́mí ní à ẹ bá sọ fún pé mi sí around now. Àwọn ní ara òun ò lè sọ fún pé ẹ sí around o. Àwọn ò sọ fún wọn bẹ́ẹ̀ pé ó wà ń sàlẹ̀. Àwọn ní òkè, ẹ lọ sọ fún wọn. Wá ní kí èmi kí n lọ sọ fún pé à Àríkẹ́ lọ sọ fún pé kó message mi lórí WhatsApp pé màá dá lóhùn, pé kó jọ kó má bínú. Ẹ mo ní èmi ò lè lá o, èmi lè ti mọ̀ pé wọn amọ́rọ̀ mi mẹ́nu ni, mi ìfẹ́ wà láà. Mo ní èmi ò lè lọ. Mọ́mì ní Àríkẹ́, mo ránṣẹ́, ò lè lọ. Mo ní má bínú mọ́. Mo wá sá pamọ́. Wọ́n wá pe ìyá àbíbá. Wọ́n ní ìyá àbíbá, ẹ lọ sọ fún Múìbá, ètò ń jẹ́ túnmí ṣe yẹn tó ń pè ní last born, lọ sọ fún Múìbá pé kó máa lọlé, kó message mi pé màá dá lóhùn. Ìyá àbíbá wá ní ha, wàhálà rèé o, báwo ló ń ṣe máa sọ báyìí? Egbin wá ṣe pèpè, ṣé ẹ ṣí èrè, mo rán yín iṣẹ́ ẹlẹ́ẹ̀lẹ́ lọ. Gbégbé ọ̀run ṣe pariwo mọ́ ìyá àbíbá ni ìyá bá ń gbọ̀n ni. Ìyá bá dẹ̀ lọ sísàlẹ̀, wọ́n náà tún mi ṣe, wọ́n dẹ̀ bá ṣeré. Wọ́n ní báwo ni ṣe gbogbo ẹ̀. Wọ́n ní ìyá bá ní báwo ni Báwo ni ọmọ ẹ? Báwo ni sọ̀kútọ̀? Wọ́n dẹ̀ béèrè láfíà ẹ̀, wọ́n bá ṣeré nísàlẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n wá níwò àǹtí ẹ̀ ní kó message wọ́n ṣe nǹkan kan lókè ni o. Wọ́n dẹ̀ fi wọ́n bá sọ̀rọ̀ dáadáa bí ọmọlúwàbí. Wọn mọ̀ pé ọmọ igi ni, wọ́n mọ̀ pé igi ni, ọmọ òṣì ni gbogbo wọn. Ìyá bá dẹ̀ bá sọ̀rọ̀ pé jọ, wọ́n ní kó message wọn bọ̀, má worry, mò ń bọ̀ o. Ìyá bá dẹ̀ lọ́nu kitchen, ìyá bá wá bu rice 8 derica, wọ́n bù fún, wọ́n bu gàrí, torí bọ́n ṣe máa ń bù fún nìyẹn. Tẹ́gbí bá ti fún wọn lówó bẹ́yẹn, tó máa ti wá, egbí máa fún wọn lówó, egbí máa tún bu rice. Òun nìkan náà máa ń bu rice àti gàrí fún o, torí amúdá kò ní gbà, ó ní gbéraga, owó nìkan ló máa ń ta sí. Tọ́wọ́n bá dẹ̀ fún 100,000, kò ní lọ fowó oúnjẹ, máa gba 100,000 gbọ́n ní. Kò dẹ̀ sẹ́ni tó bínú sí, torí ẹnìkan jẹ́ kílẹ̀ ẹ̀fẹ̀, ẹnìkan jẹ́ kílẹ̀ ẹ̀fẹ̀ náà. Bó mo ṣe fẹ́ bínú sí ọjọ́ tí n bá bínú, gbogbo tó ń parọ́ mọ́ mi o, tí n bá sọ rí pé kàn tí ẹ má fún lówó rí, kẹlẹ́dẹ̀ ẹ̀jẹ̀ mi níyàbọ̀, tí n bá sọ pé ká má fún lówó, tó bá yẹ pé mi ò ta kò rí amúdá, ẹlẹ́dàá mi máa bí ẹ o. Ọlọ́run á ṣèdájọ́ fún ẹ lọ́nà tó tọ́ o. Ìdájọ́ tí ò ní pẹ́, tí ò ní jìnnà, Ọlọ́run máa ṣe fún ẹ, torí mi takò ẹ rí. Mi mọ ohun tí mo wá rà ń gbà ẹ, mi mọ ohun tí mo ṣe fún ẹ pẹ̀lú lára tó mú dání, bó ṣe ṣe lára títí fún àǹtí ẹ nìyẹn. Àǹtí ẹ wá sọ pé ó wá ìyá bá bu rice fún àti gàrí, ó dẹ̀ lọ. Ìgbà tó wá lọ, bó ṣe lọ, àìsàn yẹn ló wá ṣe àǹtí yẹn tí ò fẹ́ sọ kọ́mọ̀ bá rùn síta dẹ̀ ni. Kò sọ fábúrò, kò lè sọ fún wọn. Ó ní wọ́n máa tàun síta ni, wọ́n máa tàun síta ni. Àdẹ̀bẹ̀ wọn a ní egbe sọ fáwọn àbúrò, ó ní máa tàun síta ni. Ṣé bó sọ fún amúdá, ṣe bó mọ̀ ìgbà tán kó drip méjì sọwọ́ mi sẹ́sẹ̀ mi, ó sá lọ ni. Kò sí nǹkan tó máa ṣe fún mi, ó máa fi mí ṣẹlẹ́yà náà ni. Kò sí nǹkan tó lè ṣe fún mi. Ìgbà tí mo pè lọ́jọ́ kìíní àná, lóun ti dákú. Ṣó wá ni àdìgẹ́, báwo ló ṣe ń ṣe báyìí? Abẹ́ ó ní kí ló ṣòun, ṣòun rọ lẹ́nu ni àbí kíní kan? Ṣe bó wọn lè blame ẹ̀yin? Ṣe bí wọn ṣáà rí mi pé mo dákú sílẹ̀, mi ò dẹ̀ pé wọ́n. Ó ṣàwọ̀ ni wa àní òkè kí ni wá ṣe gbé ọ̀run. Wọ́n sọ fún wọn, wá dalẹ́ mọ́lẹ̀, ẹjọ́ ẹjẹ́ lọ sí hospital. Hospital kan wà nítòsí ọ̀dọ̀ wa ń bẹ̀, Ṣílò la máa ń pè, Ṣílò hospital. Ibẹ̀ la wá lọ torí ilẹ̀ ti ṣú bí aago 11. Before then, ebi wá pé ó pe ìyá Muisi pé à hospital wo ló wà lára àdìyín bẹ̀ yẹn tó ń lè lò, ipe ká tó lọ sí lẹ́yìn kí lorúkọ ẹ̀ tí tá a lọ ní o, lẹ́yìn tí wọ́n ti ṣe minor surgery lẹ́yìn yẹn ni o, ní January tá a ti ṣe yẹn. Ìgbà tó ti lè ní kí Ẹgbẹ́ Ọ̀run tẹ́yìn yẹn ṣe ń dùn wọn, wọ́n ní kí Ẹgbẹ́ Ọ̀run ṣe operation, kò dẹ̀ fẹ́ ṣe operation, kò wá lọ sí hospital yẹn, wá sá. So Ẹgbẹ́ Ọ̀run wá sọ fún pé wo, òun ò fẹ́ lọ sí ibẹ̀ yẹn jàre, nǹkan míì ni bàbá òjò ni wọ́n máa sọ ń sìn. Ẹgbẹ́ wá pé amúdá pé à bó ṣe ń ṣe mí bákan bákan, òun ò like ẹ̀, pé hospital wo ló tún wà nítòsí ọ̀dọ̀ wọn, best hospital. Ó dẹ̀ júwe hospital fún wa. Ẹ pé kó bọ́ síta tí n bá parọ́ mọ́ wàhálà, àwọn lójúwe fún wa náà. A dẹ̀ lọ, even ilẹ̀ ti ṣú, driver wa ọ̀ráyè gbé wa. Àwa pẹ̀lú mi, Mr Ayọ̀, òun ló tún máa ń ṣe kejì driver wa, ó ní kejì. Tá a bá rí Mr Ayọ̀ yẹn, a máa pè é. Òun ló gbé wa lọ lálẹ́ ọjọ́ yẹn, ó dẹ̀ gbé wa lọ. A dẹ̀ lọ sí hospital yẹn wa láì kò béèrè pé àǹtí mi, hospital tí mo júwe fún yín, báwo ni, báwo lára yín? Kò sọ anything, ó júwe fún wa. Yín dẹ̀ ṣetán ọjọ́ kejì, torí mummy ò like hospital yẹn. Àwọn aṣọ bíi aṣọ tó ń fún wọn tó fi ń bora gan, wọn like ẹ̀, colour aṣọ yẹn. Ẹgbẹ́ ọ̀run wá kúrò bẹ́ẹ̀ láàárọ̀ ọjọ́ kejì, a dẹ̀ wálé. Bá ṣe wá wálé, bára wọn ṣe wá ń ṣe lọ́sẹ̀ láàárín ọ̀sẹ̀ yẹn, ara wọn ò ṣe dáadáa. Ẹgbẹ́ wọn lọ sí hospital Ṣílò. Bá a ṣe lọ sí hospital Ṣílò nìyẹn. Odindi ọ̀sẹ̀ 2 la fi wà ní hospital Ṣílò. Wọ́n ń tọ́jú Egbin, a máa gba abẹ́rẹ́ tí kìíní yẹn, pains yẹn pọ̀ gan fún wọn. Ìgbà tí pains yìí pọ̀, ah, mo nídìí, mo fẹ́ play voice kan fún yín sí kẹ́ máa gbọ́ o. Ó láti wọn ò pé wọn o, ó ń parọ́ máa ti yẹn. Ẹlẹ́dàá ẹgbẹ̀rún ló máa fìyà jẹ amúdá. Ó dẹ̀ ń parọ́ pé wọ́n pè ẹ́, ó lèmi náà ò pè ẹ́. Mo fẹ́ play voice note kan fún yín sí, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ mi o. Ah, speaker mi dà o? Oh my God, I need speaker. Mo fẹ́ kán gbọ́ voice note yìí níbi táwọn tí ẹ ti pè é. Ẹ máa gbọ́ tó bá yẹ pé mo jẹ̀bi ẹ̀ lóòótọ́, ó ní mi ìpè ń o. Ẹ gbọ́ voice note tí máa play fún yín nísìnyí o. Ẹ gbọ́ voice note yín o. JBL mi dà ń bọ̀. Máa play voice note kan fún yín sìn. Ìgbà táwọn tí ẹ wá wà ní hospital yẹn, tí kíní yẹn wá ṣe wọ́n dáadáa, kíní sickness yẹn ó mú wọn mú wọn sọ fún mummy pé ẹ dẹ̀ pé ya mú ìsì ẹjọ́ náà, bí gbogbo kíní ṣe ń ṣe yín ṣe mí nìkan mò ń wẹ̀fẹ́ gbin, máa wẹ̀fẹ́ gbin, máa gbé ẹgbẹ́ ọ̀run wọnú toilet. Èmi ni máa gbé wọnú toilet, èmi máa wẹ̀ fún wọn, èmi ni máa wọṣọ, èmi ni máa ṣe gbogbo ẹ̀. Màá tún ọba tún dalẹ́, màá tún wẹ̀ fún wọn.
Àárọ̀ máa wẹ̀ fún wọn nínú hospital yẹn. Ẹgbẹ́ ọ̀run ò lè wá rìn dáadáa mọ́, wọn ò rìn dáadáa. Tí ẹgbẹ́ ọ̀run ò bá lo belt sẹ́yìn yẹn, ẹgbẹ́ ọ̀run ò lè stand dáadáa mọ́, kò lè dúró. Mo wá pariwo pé sọ fábúrò yín náà, tó ń bá tiẹ̀ pè yín, ẹ̀yin náà ẹ pè wọ́n náà, ẹ fi lọ wọ́n. Gbà tí mo wá sunkún lẹ́gbẹ̀ẹ́ wọn lókè, màá ṣe ohun tó fẹ́. Ẹ wá wo ẹgbọ́n kan tán tí ẹ sọ o.
Hello, Muiz. Má bọ̀ nísìn. Bọ̀ lè dání lẹ́yìn Dayọ̀ tó máa drive ẹ̀. Tó bá ti dé Sango, kó o pè, torí pé ilé kọ́ ni mo wà.
Hello mama, ẹ káàárọ̀ mà. Ẹ wo party pàṣẹ ń gbá lórí mi báyìí bí mo ṣe wà yìí. Mo ti ṣe makeup gan. A ní party ní Ìkẹjà. Nítorí mo ṣe bẹ́ẹ̀ ní ọ̀la, nítorí mo ní à Monday morning. Èyí ní ìbáyìí party, mo ń lọ party. Party aṣíwájú.
Ṣe gbọ́? Ó náà tí wọ́n pè wọ́n rẹ̀ wá.
Gbogbo tẹ̀sí láǹfààní láti máa wò mí, ẹ̀yin ọlọ́gbọ́n, olóye, onímọ̀ lọ́kùnrin àtobìnrin, mú kí n pé ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ á jọ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ àbúrò Ẹ̀gbin Ọ̀run, ìyá Muiz, ẹni tí wọ́n bí lé Ẹ̀gbin Ọ̀run gangan. Ẹ jẹ́ á jọ farabalẹ̀ ká gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ kú kalẹ̀.
Ó ní ẹ mo fẹ́ jogún ẹ̀gbọ́n mi ni. Àtijọ́ táláyé ti dáyé ní àbúrò tí ń jogún ẹgbẹ́. Nígbà tó wà láyé gan, mo máa ń gbaṣọ lọ́wọ́ ẹ̀, mo máa ń gba bàtà lọ́wọ́ ẹ̀. Tòun náà ńgbà tí ò tí ì ní, tó jẹ́ pé mi ni mo kọ́kọ́ ní, nítorí Bọ́sẹ̀ yẹn ọmọ ẹrú ni. Èmi lèmi kọ́kọ́, èmi lèmi ti ń ná owó kí Egbin tó ná owó. Categorically ni mo sọ ní gbangba, èmi ti ń fowó ṣeré kégbin tó fowó ṣeré. Tí n bá wọ̀ ọ́ dé báyìí, ó máa ní kò pín ní làákàyè wèé. Ah, eléyìí tó dẹ̀ wọ̀ yìí dẹ̀ fine, ó yà bọ̀ tó fi dórí pátá dí mi. Tó bá ti ń bá bọ́ṣọ tán, tó bá tó rí pátá dí mi, ah, pátá yìí máa bọ́ bọ́ bọ́, máa fọ̀, mo máa bọ́ fẹ́gbọ́n mi. Nígbà yẹn kò tí ì máa wọ funfun nìkan, kó tó di sáìkí, kó tó di pé ó ń wọ funfun nìkan. Máa bọ́ ihun tó bá wọ̀ sí mi lọ́rùn ni mo máa wọ̀ délé nígbà yẹn. So tèmi náà bá wá kó sí aṣọ ẹ̀gbọ́n mi, mi ò jọrùn tó fi wá kú náà. Ìṣe àbúrò, ibi tẹ́gbẹ́ bá ti ná ₦100, mo máa ná ₦85 wípé ok, mo kò ń ṣe pé ₦85 yẹn mo tún fún ní pé ok, jẹ́ kí màmá máa pàṣẹ, jẹ́ káwa wà ń bẹ̀. So kò ń ṣe pé bóyá ₦85 yẹn náà pé mo lè ná 120, àmọ́ màá tún ṣe pé ó yẹ ẹ̀gbọ́n mi, ó yá nìṣó ń bẹ̀, èmi jẹ́ kẹ́mi mẹ́lò, màá ná ₦85. So tí Bọ́sẹ̀ bá sọ pé èèyàn kan gbójúlé ogún Egbin, she dey whine herself, ó mú rẹ̀ ṣeré fáyé ni. Ṣó ti yé yín? Mo fẹ́ kí gbogbo ayé kẹ́ wádìí everything. Ẹ wá jọ, mo tún sọ lálẹ́ yìí, ẹni bá ní ayélujára kó gbé bọ́tà, kó ní kí Bọ́sẹ̀ fi búra tí ò bá lọ́wọ́ nù kó Egbin. Ẹni bá ní Ṣàngó kó gbé bọ́tà, ẹni bá ní Ògún kó gbé bọ́tà, ẹni bá ní Èṣù kó gbé bọ́tà, ẹni bá ní Ọya kó gbé bọ́tà, ẹni bá ní Bíbélì, àwọn Bíbélì tí ò jáde láti bíi 300 years, kó gbé bọ́tà pé kí Bọ́sẹ̀ máa búra pé kò lọ́wọ́ nù kó Egbin. Èmi náà búra pé mi lọ́wọ́ nù ẹ̀, àwọn àbúrò mi náà búra pé wọn ò lọ́wọ́ nù ẹ̀. Kẹ́ ẹ wá wo ẹni tí ṣiṣẹ́ ṣiṣẹ́ máa bá nínú àwọn àbí Bọ́sẹ̀. Ẹ máa mọ who the real killer is, because ẹni tí mi ò rí láti bí oṣù 3, mi ì mọ ibi tí mo ti pìṣí ọrùn ẹ̀ àbí ibi tí mo ti yí lọ́rùn, mi ò mọ̀. Èmi dẹ̀ bí mo ṣe ní tí máa fi pààyàn, ẹlẹ́dàá mi ò ní jẹ́. Àmọ́ tẹ́ bá rí ibi tó ti ń ṣe party, tẹ́ ẹ bá pè mí gan, ẹ̀yìn ẹ faṣọ ránṣẹ́ sí mi. Tí n bá débẹ̀, mo fuck up. Thank you all.
Bọ́sẹ̀ dẹ̀ sọ nǹkan kan lẹ́ẹ̀kan, ó ní EFCC wá sílé Egbin, Àgbékẹ́ ló ràn wá.
Adá fún ẹ.
Bọ́sẹ̀, ó ní jèrè o.
Kò ní jèrè.
Orí ibojì Egbin ni mo wà, àṣẹ tó jáde lára Egbin ni mo fi súre sínú ayé ẹ. Mo padà sí pè ní o.
Bẹ́ẹ̀ni, ibi tó sọ dé yẹn, á dá fún ẹ. Ọ̀bẹ ìjèrè lẹ́yìn ọkọ̀.
Kò ní jèrè.
Bọ́sẹ̀ àjèrè, ẹjọ́ gbọ́ ọ àjèrè o. Ní ọjọ́ tí EFCC mú Egbin, mo wà nílé mi, lọ́pẹ́ mi pé à EFCC ti mú Egbin lọ́jọ́ náà, yá ìgbàǹjà pé à àwọn kidnapper ni. Mo ti lọ bèrè lọ́wọ́ kinní kan, wọ́n sọ pé kidnapper ni. Mo dẹ̀ lọ sí police station, nearest police station, kò sí èèyàn kankan àtàwọn tó ń bá ṣiṣẹ́ àti anybody tó tiẹ̀ rò ń pé wọ́n tiẹ̀ lọ sí station. Nígbà tí mo dé station, gbogbo nọ́mbà Egbin, mo ní kó track gbogbo nọ́mbà yẹn, at least ká lè mọ bóyá kan tiẹ̀ lè wà lọ́wọ́ ẹ̀. Nọ́mbà Egbin lọ track la fi mọ̀ pé EFCC ní Ìkòyí ni wọ́n wà. Ńgbà tá a dẹ̀ ti mọ̀ pé bẹ́ẹ̀ ni, a dẹ̀ pé link kan síbẹ̀ lọ́dẹ̀ fi sọ fún wa pé wọ́n wà ń bẹ̀. Àti dé Òṣòdì, tẹ́gbin fi sọ pé òun ti ń bọ̀ ńlé Padà pé ńgbà tó ti bá Ẹrù òfin ní ọwọ́ òun ẹsẹ̀kẹsẹ̀, pé wọ́n tún ń bẹ̀ òun ni, pé wọ́n sọ pé òun gbé ọmọ yahoo kan pamọ́ sílé ẹ ọmọ.
padà.
Which is Dayo.
Kò Dayọ̀ kọ́, òun wá state ni.
Dayo ló wálé lọ́jọ́ yẹn.
Dayọ̀ kọ́ ló wálé o. Lọ́jọ́ náà, ìyẹn di ọ̀rọ̀ ọjọ́ mi. Èèyàn kan ló wá kí Egbin. So ẹni yẹn, wọn ò mọ bó ṣe jẹ́, wọ́n wá believe pé bóyá customer ni.
Customer dáadáa ni.
Ẹ̀hẹ́, pé customer ni lọ́wọ́ fẹ́ trap Egbin pẹ̀lú ẹni yẹn bọ̀. Ẹni ẹlẹ́ni ó wá, ó bá ti tiẹ̀ lọ ni, wọn ò mọ bóyá wá pé Egbin fún àdúrà àbí nǹkan kan. So ni àwọn EFCC yẹn bá wá, according to ohun tí Egbin sọ fún èmi, torí èmi ò mọ̀ ń pa EFCC, mi ò lẹ́rù òfin lọ́wọ́, mi tagbáná, mi ìṣe kankan tí EFCC Ah, àwa ń gé ni amúnidára o.
Iṣẹ́ ò lẹ́yìn ṣe?
Kò ní bàjẹ́ fún yín, gbogbo ẹ̀yin ìyá mi àti.